Jésù lágbára wa.
Que Jésus nous fortifie.
Kò ní rẹ̀ wá.
Personne ne sera fatigué.
Lórúkọ Jésù, gbogbo apáta lámú nǹkan lọlé.
Dans le nom de Jésus, tout le monde ira à la maison de sa bénédiction.
Wíwá tèmi kò ní já sásán.
Ma présence ne passera pas en vain.
Èmi ò mú nǹkan ńlá lọlé.
J'aurai ma bénédiction.
Ọ̀dà mò ń mú nǹkan ńlá lọlé.
Je rentre avec une grande bénédiction.
Ẹ̀rí mi kó tó di Friday tí ń bọ̀.
Avant le vendredi qui arrive, mon témoignage sera beaucoup que pour toi.
Ẹ̀rí mi ó pọ̀ ju ti yín lọ. Sọ fún ẹni yẹn lára pé ẹ̀rí mi ó pọ̀ ju ti yín lọ.
J'aurai assez de témoignages que toi.
Inú mi dùn púpọ̀ púpọ̀ láti wà bí ní àṣálẹ́ yìí.
Très heureux d'être ici ce soir, ce matin.
Mo gbé orúkọ Ọlọ́run kan wáyé mummy àti bàbá wa nínú Olúwa.
Je bénis le nom de Dieu dans la vie de papa et maman.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún wa.
Acclamez-les.
A gbàdúrà fún wọn wípé iná ìpè náà ò ní kú.
Nous prions pour eux. Cette flamme ne s'éteindra pas.
Wájú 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 ní iṣẹ́ ìránṣẹ́ náà máa lọ.
Votre ministère sera toujours devant.
Bí àwọn náà bá tó wájú báyìí láti máa sọ̀rọ̀,
Et si nous aussi nous sommes ici pour parler,
kò sẹ́yìn ìpè bàbá yìí.
Ça fait partie de l'appel de papa.
Ọlá wa là ń jẹ ní ayé tiwa náà fi ń sún síwájú.
Nous bénéficions. C'est grâce à lui que notre vie avance.
Ìdí nìyẹn tí mo bá ti gbọ́ pé bàbá fẹ́ ṣe program kan,
C'est pour ça que lorsque j'apprends que papa
mo ti mọ̀ pé àtòkè wá ni.
Je sais que ça vient des
Nítorí náà, mo máa ń sa gbogbo ipá mi nínú ara àti nínú ẹ̀mí.
Et je fais tous mes efforts dans la chair Et en esprit.
Bàbá yẹn ṣe kankan lẹ́ẹ̀kan.
Ce père a fait quelque chose, Un aladji a compté de l'argent Et il a déposé.
Aláàjì. Wọ́n sì ka owó cash, wọ́n sì kólẹ̀. Àwa tá a jọ ọmọ ìjọ gangan.
Nous-mêmes qui sommes fidèles,
Mais non, regarde. Quelqu'un d'autre vient prendre notre bénédiction.
Àwọn ẹlòmíì wá ṣàgbà ìbùkún wa lọ.
Wọ́n fi gbàdúrà o. Wọ́n ní Ọlọ́run mi nìkan ti tó.
Seigneur, moi seul,
Moi seul, ó lè ṣe. Mo ti tó láti máa gbé programme.
je peux faire, moi seul, je suis
C'est combien?
Ce programme.
C'est combien? Même si c'est 500 000, c'est l'argent, c'est pas l'argent. C'est la bénédiction de Dieu. So nítorí náà, ẹ ṣe by force.
Ce n'est pas forcé.
Ní ìparí àdúrà mi, ní ìfẹ́ àdúrà, mo fẹ́ kí ẹ̀yin kọ̀ọ̀kan darapọ̀ mọ́ mi.
À la fin de ma prière, Je veux que chacun de nous vous joigne
Mo fẹ́ ká forúkọ sí ìpè bàbá yìí.
Pour semer dans l'appel de papa.
Ẹ wo owó ni wọ́n ná.
Il a dépensé.
Ìfẹ́ tó kù.
Wọ́n ṣe ohun tó pọ̀.
Wọn ò béèrè kankan lọ́wọ́ wa.
Il ne demande rien
So mo fẹ́ kí ẹ̀yin kọ̀ọ̀kan kẹ́ ẹ darapọ̀ mọ́ mi láti ti ìpè wọn lẹ́yìn.
Que chacun de vous vous joigne à moi Pour soutenir cet appel.
Ẹ jẹ́ ká wà ní ìdìde dúró.
Que tout le monde se tienne.
Màá bẹ̀ wá, ẹ dákun, má bínú, ẹ já súnmọ́ sí iwájú díẹ̀.
Avancez devant.
Jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀, Olúwa. Ẹ jẹ́ sún síwájú, ní ìní pẹ́lú àdúrà. Mo kàn fẹ́ àgbàdua bíi mélòó kan tá a fi lè jókòó. A ní jẹ́ kí ògo rẹ̀ yọ. Ọlọ́run ìpè bàbá wa. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ o. Ah, jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ ọ. Ọlọ́run mi, kí wọ́n rí ògo rẹ̀ lára mi, nílé mi àti nídìílé mi. A lè máa rúbọ bí irú eléyìí.
Ayé wa máa tún fi wá ṣe yẹ̀yẹ́.
Le monde va commencer à
Kí wọ́n tún wá máa fi wá ṣẹ̀sín. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ce n'est pas normal.
Ẹ jẹ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí Mímọ́, ògo tó dá mọ́ mi, òun dà, Olúwa jẹ́ n rí lò. Ògo tí mo gbé wáyé, Olúwa jẹ́ n rí lò. Ó yá, àdúrà.
Ainsi dans le nom de Jésus.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ògo tí mo gbé wáyé, Olúwa jẹ́ n rí lò. Olúwa ṣe mí lógo nínú ìyìn.
Glorifie-moi dans cette louange.
Ẹ̀mí Mímọ́, ṣe mí lógo.
Saint-Esprit, glorifie-moi.
Mo ti fi ayé mi rúbọ fún ọ.
J'ai utilisé ma vie comme
Mo ti fi àgọ́ mi yìn ọ́.
J'ai sacrifié mon corps.
Olúwa, ṣe mí lógo.
Seigneur, Glorifie-moi.
Ẹ̀mí Mímọ́, ṣe mí lógo.
Saint-Esprit, glorifie-moi.
Olúwa, ṣe mí lógo.
Éternel, glorifie-moi.
Ṣe mí lógo.
Glorifie-moi.
Nílé bàbá, nílé ìyá.
La famille paternelle et maternelle.
Nínú ìran.
Dans ma
Láàrin ọ̀rẹ́. Nínú ìjọ.
Dans l'église.
Lágbàáyé. Jẹ́ n rógo mi lò.
Permets que j'utilise ma gloire.
Olúwa, jẹ́ n rógo mi lò.
Seigneur, permets que j'utilise ma gloire.
Jẹ́ kí ògo bú jáde lẹ́yìn yìí.
Permets à ma gloire de se manifester après cette louange.
Ògo tó ṣòro gbàgbọ́.
La gloire qui est difficile à croire.
Olúwa, yọ̀ǹda ẹ̀ fún mi.
Accorde-moi cette gloire.
Ògo tẹ́nikẹ́ni ò tí ì lò rí.
La gloire que personne n'a utilisée.
Nínú àwọn ọmọ ìyá mi.
Parmi les filles,
Nínú àwọn ọmọ bàbá mi. Olúwa, release ẹ̀ fún mi.
Seigneur, accorde-moi cette gloire.
Jésù Olúwa wa, wà á nawọ́ ẹ̀ ní sókè.
Tu vas élever tes deux mains.
A bí mi mọ́gò, bàbá ògo náà á dá. A bí mi mọ́gò, bàbá ògo náà á dá. Ó tó àkókò, Olúwa gbé ògo náà jáde. Sáré mọ́. A bí mi mọ́gò, ọmọ bàbá ògo náà á dá. A bí mi mọ́gò, bàbá ògo náà á dá. Ó tó àkókò, Olúwa gbé ògo náà jáde. Ìwọ ń bọ̀. Bàbá ògo ìwà sáyé mi. Amen.
Amen.
Ògo tó dá mọ́ mi.
La gloire avec laquelle tu
Olúwa, fi hàn fún aráyé.
Seigneur, manifeste-le.
Olúwa, gbé jáde fún aráyé. Ògo tó dá mọ́ mi. Gbé jáde fún aráyé. Ẹ sọ di àdúrà. Ẹgbà, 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 ẹgbà. Ògo tó dá mọ́ mi. Màúnà líbi náà pàwọ̀. Ẹ̀mí Mímọ́, gbé jáde fún aráyé. Ògo tó dá mọ́ mi. Àtẹ̀mọ́ àtàyà tọ́mọ. Olúwa, gbé jáde fún aráyé. Ó ti pẹ́ tógo yìí ti pamọ́. Ó ti pẹ́ tógo yìí ti wà lójú kan náà. Ọlọ́run ìpè yìí, Gbé ògo mi jáde sí gbangba.
Permets à ma gloire de se manifester.
Láàrin ọ̀rẹ́.
Parmi mes
Ilé bàbá nínú ìran mi. Lábọ̀lẹ́ tá a ti bí mi. Ìwọ ògo mi. Olúwa gbé jáde sí gbangba. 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 Jésù Olúwa wa.
Au nom de Jésus.
Ìwọ ògo mi.
Toi, ma gloire.
Àṣẹ ló gbà ó.
Tu vas ordonner.
Kúrò lójú kan náà.
Quitte, quitte sur place.
Ó yá la àgbáyé já.
Et parcours le monde entier.
Á ìwọ ògo mi.
Toi, ma gloire.
Kúrò lójú kan náà.
Quitte sur
La àgbáyé já.
Traverse.
La àgbáyé já. La àgbáyé já. Ó dàbí àwàdà, la àgbáyé já. Ó yá àdúrà. Ẹ máa gbà, ẹ máa gbà, ẹ máa gbà, ẹ máa gbà, ẹ máa gbà. Ìwọ ògo mi.
Toi, ma gloire.
Kúrò lójú kan náà.
Quitte sur place.
Olúwa bá orí lónìí o. Kúrò lójú kan náà. Ó yá la àgbáyé já.
Fais le tour du monde entier.
La àgbáyé já. La àgbáyé já. La àgbáyé já. Ìbákú níbi ìdáyà olùkúlẹ̀ ọ̀kadà. Ẹ̀mí mímọ́, ìwọ ògo mi.
Saint-Esprit,
Ẹ̀yin òbí ẹ sọ̀rọ̀, ẹ̀yin ògo àwọn ọmọ mi.
Les enfants là,
Ó yá la àgbáyé já.
Que ça parcourt le monde entier.
Jésù Olúwa wa.
Dans le nom de Jésus.
Ògo tá a ti pàṣẹ ẹ̀bùn gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Pàṣẹ dá.
La gloire qui
Ògo tó ti pàṣẹ ẹ̀bùn, tá a ti pàṣẹ ẹ̀bùn.
La gloire qu'on t'a arrachée par les cadeaux.
Olúwa ṣàwárí ẹ̀ fún mi lálẹ́.
Localise-le.
Ògo tá a ti pàṣẹ ẹ̀bùn gbà lọ́wọ́ mi, ṣàwárí ẹ̀ lálẹ́.
La gloire
Ó yá àdúrà. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Gbogbo ògo tá a ti pàṣẹ ẹ̀bùn gbà ní ọwọ́ mi.
Les gloires qui ont été arrachées par les cadeaux. Seigneur, récupère-le pour moi.
Jésù Olúwa wa.
Dans le nom de Jésus.
Ìyá láti lélẹ̀. Áńgẹ́lì ìpè yìí.
L'ange de cet appel,
Fògo wá mi rí.
Localise-moi par ta gloire.
Ẹ kaba. Ebe òwe ìlú ìbísí dáyà kaba. Ẹ bá áńgẹ́lì ìpè yìí.
L'esprit, l'ange de cet appel,
Fi ògo mi lé mi lọ́wọ́.
Accorde-moi ma gloire.
Fi ògo wá mi kà. Fi ògo wá mi rí. Ẹ wọ́n kìí ṣe tọrọ tí ẹnu.
Ce n'est pas pour les mots.
Ìpè yìí dájú.
L'appel est sûr.
Ìpè yìí dájú. Mo mọ bí mo ṣe pàdé ìpè yìí.
Je sais comment j'ai croisé cet appel.
Mo mọ ohun tí ìpè yìí sọ ayé mi dà lónìí.
Ce que ce ministère a fait dans ma vie.
Kìí ṣe tọrọ tí ẹnu.
Ce n'est pas pour les mots.
Ọlọ́run ṣe.
Dieu merci.
Ó ṣe.
Dieu merci.
Ó ṣe.
Dieu merci.
Kìí ṣe tọrọ tí ẹnu.
Ce n'est pas pour les mots.
Ó ṣe.
Merci.
Ó ṣe.
Il l'a fait.
Il m'a vie bénie à travers ce appel. Ó ṣe. Tó nítorí ẹ dábàá gẹ́gẹ́ bí Olúwa ṣe fún áńgẹ́lì ìpè yìí.
De mon appel.
Fògo wá